Èdè lẹ́tọ̀ lórí Sunna TV Yorùbá.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ẹwà èdè lẹ́tọ̀ lórí Sunna TV Yorùbá.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Àkànṣe ètò tó kún fún màtóyé àtọgbọ́nú.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Àkànṣe ètò tó kún fún màtóyé àtọgbọ́nú.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ìmọ̀ràn òjọ́ labala kìíní tó kún fún ọgbọ́nú.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ìròyìn àyíká kí la rí gbọ́ lágbègbè wa.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ọgbọ́n àgbàlódé ló kásẹ̀ ètò yìí lẹ̀.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Àkànṣe ètò tó kún fún màtóyé àtọgbọ́nú.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ẹwà èdè lẹ́tọ̀ lórí Sunna TV Yorùbá.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ẹwà èdè, ẹwà èdè Yorùbá, ọmọ Yorùbá àtàtà, ètò rẹ̀ rèé, ẹwà èdè ní, ẹwà èdè lẹ́tọ̀, ètò ní ẹwà èdè.
Ọlọ́run bẹ lẹ́yìn asunsun jẹ́ o, Ọlọ́run bẹ lẹ́yìn asunsun jẹ́, aláwòrán bí ń bẹ lẹ́yìn amúgárísùn, Ọlọ́run bẹ lẹ́yìn asunsun jẹ́, Ọlọ́run bẹ lẹ́yìn aṣerere, Ọlọ́run bẹ lẹ́yìn aṣerere, aláwòrán bí ń bẹ lẹ́yìn oníwà tútù, Ọlọ́run bẹ lẹ́yìn oníwà tútù, Ọlọ́run bẹ lẹ́yìn aṣerere. Asalaamu alaykum wa rahmatulahi ta'ala wa barakatuhu. Akínyìn nílé lóko lájò lẹ́yìn odi níbikíbi láyè káyé ẹnìkan kan yín wà dédé àsìkò yìí. Ẹ káàbọ̀ sórí ètò yín, ètò wa, Ẹ̀wà Èdè, tí máa ń wáyé ní gbogbo ọjọ́ Ajé níjọ́ mẹ́jọ mẹ́jọ lójúlé iṣẹ́ àmóhùnmáwòrán Sunna TV Yorùbá. Orúkọ mi Àdìó Shakir Adéṣíyàn, ìkan lára àwọn òṣìṣẹ́ Sunna TV Yorùbá ní tilẹ̀ tòkó. Ẹ̀yin èèyàn wa, ẹ ti mọ̀ wípé ẹnìkan kì í jẹ́ àwádé, ọ̀pọ̀ èèyàn náà là ń pè ní jàmá. Èmi nìkan kọ́ ni mò ń bẹ ní yàrá bí yìí. Ẹni tí ó jẹ́ olùyàwòrán tí ń yà mí ní wákàtí ọ̀wọ̀ yìí, orúkọ wọn náà ni Alasan Ganiat, ìyá Àkànní. Bẹ́ẹ̀ ni, ìyá Ìrètí, ìyá Àkànní, gbogbo ẹ̀ gbogbo ẹ̀ òun náà ni. Kí Ọlọ́run ọba kó jẹ́ kí àdúrà kó gbàjù báyìí lọ. Ní yàrá agbára lọ́hùn-ún, àwọn alágbára tí ń bẹ ń bẹ, alàgbà Yusuf Dauda tí wọ́n jẹ́ ọmọ bíbí ìlú Kétu, àwọn náà ni àmójú ọ̀rọ̀ tí bá mi tukọ̀ ètò yìí lóòrèkóòrè. Àwọn nìkan wá kọ́, alàgbà Abdulmalik Agaja, àwọn náà ń bẹ ń bẹ tí wọ́n jọ ń gbé síra wọn. Bẹ́ẹ̀ ni, woro sí woro, kí Ọlọ́run ọba aláwòrán bí kò jẹ́ kí àjọ ní àjọṣepẹ́. Báwa bá wà ń bí yìí, tá a bá ń han, tá a máa ń ṣe gbogbo eléyìí, àwọn nǹkan náà ni wọ́n gbé iléeṣẹ́ yìí kalẹ̀ ló fi di pé àwa náà ní àǹfààní àti lè máa sọ gbogbo eléyìí tá à ń sọ yìí. Alákọ̀ọ́kọ́, ẹni tí òkú tọ́ sí tó sì yẹ kí a kí wọn dáadáa, òun náà ni bàbá wa Abdulrazak Saka àti àwọn àbúrò wọn Alhaj Musa Saka àti àbúrò wọn náà bákan náà Alhaj Yakub Saka. Gbogbo wọn yìí, àwọn ọmọ bàbá wa alọ́mọlẹ̀ gbàgbé ni wọ́n. Bàbá wa Sefu Saka Àríkọ́ṣe, bàbá super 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 kẹrẹrẹ, bẹ́ẹ̀ ni lájàṣẹ́ lájàrá, ẹ lè dárúkọ wọn. Kódà ní gbogbo àgbáyé lónìí, kò síbi tí ẹ bá ti dárúkọ Alhaji Sefu Saka Àríkọ́ṣe super, wọn ó sọ fún yín pé irọ́, àjàrà nílé àtàjàrà àtàjàṣẹ́, omi ẹ̀kọ́ ẹ̀kọ́ náà ni. A kí àwọn bàbá wa yìí, kí Ọlọ́run jẹ́ kí ládàá eléyìí tí wọ́n náwó nára sí yìí kó máa jẹ́ àlìjáná Firdaus, oore àjẹǹjẹtán fún bàbá wọn tí wọ́n dolóògbé. A wá lè sọ tiwọn káwá gbàgbé gbogbo ìjẹ́ àfáà tí ń wá sí Sunna TV láti ọwọ́ bàbá wa Alhaj Dr. Abdulrahim Shitu Sani, tí wọ́n jẹ́ olóòtú àgbà ní Sunna TV Yorùbá. Gbogbo ètò táwọn wò ní kí lẹ́ sọ lónìí, orí kí ni ẹ̀ẹ́kọ́ àwọn èèyàn lẹ́kọ̀ọ́ sí, àwọn bàbá wa yìí, àwọn ni wọ́n ń ṣe ètò rẹ̀ tí sì ń gba títò.
Àyíní má gba títò má, Ọlọ́run ò ní fi ṣàdánwò. Ó ti ń dára, kò dára mọ́, kò tiẹ̀ ní bàjẹ́ débi pé yóò fẹ́ dàrú. Bẹ́ẹ̀ ni Ọlọ́run ọba yóò gbà á. Gbogbo eléyìí tí àrùn ti ṣe nínú àdúrà, Ọlọ́run ó gbà. Èyí tí àrùn ti ṣe tó sì jẹ́ ohun tí ó ń dùn yín lọ́kàn, Ọlọ́run ọba yóò jẹ́ kí ó wá sí ìmúṣẹ. Atara wọn akí gbogbo ìjẹ́ àlfàá, gbogbo ìmáàmù, àwọn akọ́mọlẹ́kọ̀ọ́, oníranran àwọn àlùfáà tí ń wá sí Sunna TV Yorùbá, gbogbo yín náà ní akí, àti gbogbo ẹ̀yin àlùfáà àgbáyé náà, gbogbo yín náà ní akí wípé ìkẹ́ Ọlọ́run àti àlàáfíà Ọlọ́run, oore tá ó máa jẹ tá ó tún máa tún jẹ, àjẹ jẹ tún jẹ, kó máa bá gbogbo wa wípé asalaamu alaykum wa rahmatulahi ta'ala wa barakatuh. Àwọ̀ agbami ètò Ẹwà Èdè lónìí, a ó bẹ̀rẹ̀ pẹ̀lú ìmọ̀ràn òòjọ́ gẹ́gẹ́ bí ìṣe wa.
Àsìkò tó láti gbọ́ ìmọ̀ràn òòjọ́. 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 Àsìkò.
Tọ́ ẹ̀yin èèyàn wa, ẹ kú ìjókòó, ẹ kú ìdúró. Tó bá jẹ́ wípé ìdúró náà ni ẹ̀yin wà, bẹ́ẹ̀ báyìí tí ì rí nǹkan fi jókòó, ẹ dákun, ẹ wá nǹkan fìdílé. Ìmọ̀ràn òòjọ́ ti ọjọ́ ajé tòní, àgbègbà ọ̀rọ̀ Yorùbá ti máa ń sọ wípé asúré tètè kì í kọjá ilé, arìngbẹ̀rẹ̀ kan kò ní sùn sétí ọ̀nà. Yorùbá tá a wí yìí, ohun tí ẹ̀ ń gbọ́ yìí, ẹ̀yin náà ti mọ ibi tí ọ̀rọ̀ náà ń lọ. Bá a bá ń sọ wípé asúré tètè kò ní kọjá ilé, èyí túmọ̀ sí wípé kò sí bí a ó ṣe máa súré, bóyá lérè ẹsẹ̀ lásán àbí eré kẹ̀kẹ́ alùpùpù, àbí ká sọ wípé mọ́tò tá a fi ń ṣe ìrìnnà. Kò sí bá ó ṣe gbé kẹ̀kẹ́ wa àbí mọ́tò wa àbá àtẹ̀ wá ń sá eré náà, ibi tá à ń lọ yìí náà, ibẹ̀ náà là á padà lọ. Ká má wá tìtorí wípé à ń kánjú ká máa wá sá eré àsá sojúdélẹ̀. Kẹ̀kẹ́ ni wọ́n ń tù, inú ọkọ̀ mọ́tò ló wà. Àbẹ́yìn náà tẹ́ bá rìn, wọ́n ní pẹ̀lẹ́ la fi ń pàmùkùrù pẹ̀lẹ́. Kò sí bá ṣe máa sáré títí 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 tá a kọjá ibi tá a ń lọ, tó bá ti jẹ́ wípé a ti ní lọ́kàn wípé ibi tá a ń lọ yìí náà, òun náà là ń lọ. Ẹlẹ́ẹ̀kejì rẹ̀ òun náà ní wípé arìngbẹ̀rẹ̀ kò ní sùn sétí ọ̀nà. Ìtumọ̀ rẹ̀ òun náà ní wípé bó o bá tiẹ̀ ń lọ pẹ̀lẹ́pẹ̀lẹ́, ẹ̀yin ò pé kó má débi tó ń lọ. A fẹ́ ní owó, a fẹ́ lọ́lá, ló wá ń kánjú ní ìkánjú tikú, torí wọ́n ní ẹni tí ò bá mọ bí ẹgbẹ́ rẹ̀ ti ń là, irú wọn náà ní í sáré kú. Ìsàlẹ̀ ọ̀rọ̀ ó sì lẹ́gbẹ̀ẹ́. Ẹ jẹ́ máa ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ gbogbo ohunkóhun tá a bá máa ṣe. A lò ó nípa eré, látara kẹ̀kẹ́, látara mọ́tò. Ẹ̀yin náà fòye sí ìṣubú ẹni rinṣẹ̀ yóò yàtọ̀ sí ẹni tó wà lórí kẹ̀kẹ́. Ẹni tó bá wà lórí kẹ̀kẹ́, ìṣubú rẹ̀ yóò yàtọ̀ sí ìṣubú onímọ́tò. Ó yá, ká wá lò ó báyìí pé ìwọ tó jẹ́ pé tó o bá rìn ní ìrìn ẹsẹ̀ lásán léyìí tí o ò tiẹ̀ sọ pé òun gbẹ́sẹ̀, tó ń rìn gẹ́gẹ́ bí talágẹmọ, ó lè pẹ́ ẹ kó tó débi tó ń lọ, ṣùgbọ́n ó padà débi tó ń lọ. Bí ìyá bá wá ń rìn jẹ́jẹ́, ẹ rí wípé bí ẹni yẹn bá kọsẹ̀, ẹsẹ̀ rẹ̀ kíkọ kò ní ta á lára tó ẹni tí ń sá eré, nítorí pé mò ń lọ síbi kan ní ìkájú ìkájú, ó yá, kí máa gbéra, kí máa gbéra, kí máa gbéra. Ká wá wò ó, ìwọ tó wà lórí kẹ̀kẹ́ tó ń lọ jẹ́jẹ́, Ọlọ́run má jẹ́ á máa jàǹbá ọ̀nà, jàǹbá ọkọ̀, jàǹbá kẹ̀kẹ́, Ọlọ́run má jẹ́ á máa. Bí ìwọ tó ń lọ pẹ̀lú kẹ̀kẹ́ rẹ, Ìṣubú ẹni tí ń sá eré pẹ̀lú kẹ̀kẹ́ yóò yàtọ̀ sí ẹni tí ń rìn pẹ̀lẹ́pẹ̀lẹ́. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀, jàǹbá ọkọ̀ tẹni tí tó jẹ́ wípé eré lòun fi ń lọ níbi ibi tí ń lọ nì yóò yàtọ̀ sí ẹni rìn jẹ́jẹ́. Kí Ọlọ́run Ọba kó má jẹ́ kí a máa gbogbo jàǹbá eléyìí tí à ń sọ yìí. Ẹlòmíì náà, inú ọ̀dẹ̀dẹ̀ yàrá rẹ̀ náà ní ti ń rí jàǹbá. Kọ́lọ́run Ọba kó yà wá ya gbogbo ohun tí yóò kó fìtínà bá ìgbésí ayé wa. A lò ó báyìí látara àwọn nǹkan tá a fi ń ṣe ìrìnnà, tá a fi ń ṣẹ̀ṣẹ̀ rìn, nítorí kọ́pọlọ wa lè pé ju bó ṣe pé yìí lọ. A mọ̀ wípé a ò máa sọ̀rọ̀ fún ọlọ́pọlọ kúkú. Gbogbo ẹ̀yin tẹ́ wà níwájú amóhùnmáwòrán yìí la mọ̀ wípé ọpọlọ yín ń pé ló pé gérégé. Làákàyè tọ́lọ́run bá sì bù yín tó fi di pé ààbọ̀ ọ̀rọ̀ téèyàn bá sọ fún yín, tó bá dọ̀dọ̀ yín, ń padà dòdìdì ni. Ọlọ́run ò ní paná làákàyè náà. Ọgbọ́n òye táwa náà tá a fi ń sọ ibi tá a ti ń mu, wàláhì, àmọ́ ibi tọ́rọ̀ ti ń wá, èèyàn ò mọ ibi tí ọ̀rọ̀ ti ń wá. Wàláhì, máa ń wá, à ń sọ ní ìrọ̀rùn. Ẹ̀bùn kan náà lélẹ́yìn náà tọ́lọ́wọ́n ọba bù wá. Àánú Ọlọ́wọ́n ọba sì ni, Ọlọ́wọ́n ò ní jẹ́ ó parẹ́ lọ́dọ̀ tiwa. Bá a ti ń fẹ́ kó rí fún yín, Ọlọ́run ó jẹ́ kí ó rí bẹ́ẹ̀. Eléyìí tẹ́yìn náà ń fẹ́ kó rí fún wa, Ọlọ́run ọba yóò jẹ́ kí ó rí bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ yẹn lọ. Ọ̀là wáhídùl kọ̀hár. Ǹjẹ́ a lọ sí abala ẹlẹ́ẹ̀kejì níbẹ̀ yẹn, ìwòsàn ni. Ẹ jẹ́ a gbọ́ kí ni ohun tí a ní fúnra ara wa ń bẹ̀ lónìí.
وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين. وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين ولا يزيد الظالمين إلا خسارا.
Tọ́, alhamdulillahi, alhamdulillahi, alhamdulillahi rabbil alamin. Lọ́jọ́ tòní, ìwòsàn wa, kí ni ohun tí a fẹ́ bára wa sọ̀rọ̀ lé lórí? Òun náà ni nípa ìsọ̀yè. Ìsọ̀yè, ẹ̀ ń béèrè wípé kí ni ń jẹ́ bẹ́ẹ̀? Ìsọ iyè, kí iyè kó sọ, iyè kó sọ. Àwọn olóyìnbó Faransé wọ́n ń pè ní aide mémoire. Kó lè yé dáadáa nù ní fún àwa tí Ọlọ́run bá ní kàkàwé èdè Faransé dáadáa. A ó bi àlùfáà wa Sheikh Abdulhakeem, bẹ́ẹ̀ ni, Abdulhakeem Abu Rifada, lórí kí ni ohun tí a lè máa lò fún ìsọ̀yè, bóyá fọmọ kékeré àbí fàgbàlagbà, torí ẹlòmíín wà tó jẹ́ wípé ìgbàgbé ni ní gbogbo ìgbà. Ah, ó gbàgbé, ó gbàgbé nǹkan báyìí, ó ti gbàgbé, ó ti sọ̀rọ̀ fún ní ìsìn kó tó débí, kó tó débẹ̀, ó ti gbàgbé. Ẹgbẹ́ ọmọ ní iṣẹ́ bá wa ra nǹkan báyìí, nǹkan míì ni ó rà wá. Bí ìyá ọmọ yẹn bá sọ dáadáa, kò ní gbàgbé ihun tí ẹbẹ̀ ní. Bó ṣe wá wà lógì, bẹ́ẹ̀ náà ló wà lẹ́kọ̀ọ́. Bó ṣe wà ní fáwọn ọmọ tí ń ka ìwé, bẹ́ẹ̀ náà ló bẹ fún àwọn ọmọ tí wọ́n ń kọ́ṣẹ́. Kì í ṣe léèwé nìkan náà là ń lo ìsọ̀yè sí. Bẹ́ẹ̀ ni, kí ìyè sọ ni ọmọ ó tètè mọṣẹ́ tó bá ní ìsọ̀yè dáadáa, ọmọ ó tètè mọ ẹ̀kọ́ ìwé tó bá ní ìsọ̀yè dáadáa. Ǹjẹ́ tó bá rí bẹ́ẹ̀, Abu Rifada, ẹ dákun, ẹ bá wa sọ̀rọ̀ lórí ìsọ̀yè, kí la lè máa lò sí. Salamu alaykum wa rahmatulahi wa barakatuh.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Alhamdulillahi rabbil alamin. Gẹ́gẹ́ bí ìbéèrè tí ẹ béèrè nípa ẹni tí à ń lò sí ìsọ̀yè tí wọ́n ń pè ní aide-mémoire lọ́dọ̀ àwọn olóyìnbó. Àwọn nǹkan tí yẹn ń lò sí kinní yìí ó pọ̀. Kinní yìí sì ni ó jẹ́ nǹkan kan tó já sí pé èmi àti ẹ ó yẹ ká pàtàkì ẹ̀, wallahi ká pàtàkì ẹ̀ gan, torí pé làákàyè tọ́lọ́run fáwọn ẹni àná, òun náà fi de mímọ̀ ńlẹ̀.
Táwa a fi ń lo mímọ̀ lónìí. Àwọn ẹni àná, wọn ò sì fi gbogbo ohun tó lè ṣe ìrànlọ́wọ́ fún làákàyè, wọn ò fi ṣeré. Títí ká àwọn sọ̀hábà, wọn ò fi ṣeré. Àwọn sálàf, àwọn tàbí'ọ́n tó wá lẹ́yìn wọn, àwọn tàbí tàbí'ìn, àwọn náà gbogbo kò sáwọn tí wọ́n fi kíní fi ṣeré, torí pé wọ́n fẹ́ de nǹkan mọ́lẹ̀ kó sì wà ńlẹ̀ títí dìgbà táwa náà fi mọ̀ wáyé. Tíyẹn bá sì fẹ́ lo ohun tá à ń pè ní ìsọyè, àti kékeré ni ó dáa kíyàn ti gbé, àbí ńgbà tí obìnrin bá ti ń bẹ́nu oyún. A rí inú àwọn àthar kan, àwọn ọ̀rọ̀ kan tó wá látọ̀dọ̀ àwọn sọ̀hábà tí wọ́n ní téèyàn bá ń jẹ kíní kan wà tí wọ́n ń pè ní luban zakar. Wọ́n máa ń pè ní luban zakar. Kíní yìí jaune báyìí ni máa ń wà. Tí a bá pè fáwọn tí ń ta tẹ̀síbà, wọ́n tà fún wa. Ó ti wọ́n tà fún wa. Luban zakar ní jẹ́. Àwọn tí wọ́n ń ta tẹ̀síbà yẹn, tí wọ́n ń ta fìlà, tí wọ́n ń ta bíi kíní tùràrí, wọ́n máa ń ta tùràrí ní kíní náà. Wọ́n wà bí òkúta báyìí, àmọ́ jaune ni, yẹ́lò báyìí ni. Wọ́n máa ń kàn díẹ̀ sínú iná tí máa ń rú báyìí. Tí a bá wá mú, tí a bá lọ, tá a bá lọ tó kúnná dáadáa, ẹni tó wà lóyún tí bá fi ń jẹun, gbogbo ìgbà tó bá fẹ́ jẹun, yóò mọ̀ bu powder náà díẹ̀ sínú oúnjẹ tó bá fẹ́ jẹ. Tó bá fẹ́ mu nǹkan, yóò mọ̀ bu powder náà díẹ̀, ìyẹn poudre náà, yóò mọ̀ bu díẹ̀ sínú omi tó fẹ́ mọ̀ mu. Ìmọ̀ ń ṣiṣẹ́ dáadáa fún ọmọ tí ń bẹ nínú oyún láì tí jáde. Àǹfààní méjì ni wọ́n sọ pé ó lè ṣe. Àǹfààní àkọ́kọ́ ni pé yóò jẹ́ kọ́mọ yẹn gbárí, yóò ní làákàyè gan. Àǹfààní kejì òun náà ni kíni? Yóò jẹ́ kí ọmọ náà kó tú kára ẹ̀ kó ṣe kíni, kó dán, kó dáa. Tọmọ náà bá wáyé, ara ẹ̀ ó dáa. Donc àwọn kíní yẹn, ibi tí ọ̀rọ̀ pa fẹ́ lò sọ yìí, inú àwọn àsìkò tí ó yẹ ká ti mọ́ palẹ̀mọ́ fún nìyẹn. Tọmọ bá wà, ó bá wá dáyé gan náà, nínú àwọn ìgbésẹ̀ tá tó lè mọ gbé fún ọmọ àkọ́kọ́ popo, tí ọmọ nígbà tí a bá bímọ, tí a ti fún ọmọ, a ní fọ́mọ lómi lákọ̀ọ́kọ́, a sì ní fún ní lẹ́ẹ̀, a ní fún ní nǹkan kan. Àkọ́kọ́ tí ó kọ́kọ́ mu ni omi tó kọ́kọ́ jáde nínú ọyàn wa, òun ni ó mu náà. Omi yẹn nísìn, omi tó yá sí pé ó kọ́kọ́ jáde níjọ́ àkọ́kọ́, tọmọ bá mu, ó bá fi fà á mu, àbíjọ́ kejì ni, ó wá pẹ́ jùjọ́ kẹta, tọmọ bá fa ọmọ yẹn mu, tó bá mú òun, ọmọ yẹn yóò gbárí gan pẹ̀lú àánú Ọlọ́run. Ó ti yé nísìn. Owó àwọn ìpalẹ̀mọ́ bẹ́ẹ̀, ó yẹ kí yẹn ti mọ gbé láti ilẹ̀ fọmọdé. Bákan náà, tí ọmọ tó bá di wípé ń dàgbà, kíyẹn ní oyin ńlé tí ó mọ̀ fọmọ láti kékeré ẹ̀ náà, kó mọ fún ọmọ, kọ́mọ kó mọ lá oyin lọ́pọ̀lọpọ̀ gbà. Ìyẹn náà máa ń ṣiṣẹ́ fún nǹkan bẹ́ẹ̀. Ó ti yé. Dat èso mọ́kà, òun náà máa ń ṣiṣẹ́ fún nǹkan bẹ́ẹ̀ púpọ̀ fún ìsọ̀yè fọmọdé. Tọ́yì, tó bá wá di bí pé ọmọ ti ń lọ ilé ìwé, ó ti wà ní kékeré, ó ti dàgbà débi pé a ti fi sílé ìwé ti ń lọ, a wá rí i pé bóyá ọpọlọ náà fẹ́ kù díẹ̀ káàtó láàrin àwọn ẹlẹgbẹ́ ẹ̀ àbí ní class, nínú àwọn nǹkan tá a lè máa lò, àwọn tá a sọ tẹ́lẹ̀ náà a tún lè máa lò ó. Àmọ́ nínú àwọn nǹkan tá a lè lò fọ́mọ yẹn, ó sì tún ṣiṣẹ́ fàgbàlagbà náà, òun ni pé luban zakar tí mo sọ tẹ́lẹ̀, kára lọ́dọ̀ àwọn Haúsá tí ń ta tẹ̀síbá yẹn, kára luban zakar lọ́dọ̀ wọn. Lẹ́yìn ìgbà tá a bá ra ilé yẹn, á tó ra jẹ̀mjẹ̀m, àbọ̀lẹ̀ mọ́ ń pè atalẹ̀, á tó ra ilé yẹn náà. Á tó wá ra nigel tí a ń pè ní haba sauda. A máa ń pè ní haba sauda, èso wíníwíní dúdú báyìí ni, ètí Ànábì sọ pé gbogbo àárẹ̀ ni máa ń gbọ́ àfikún. Ó ti yé nísìn. Èyàn náà, gbogbo àwọn nǹkan tí mo sọ yìí, mèzí ò gbọ́dọ̀ ju àwọn lọ, ìwọ̀n náà ò gbọ́dọ̀ ju àwọn lọ. Ó ti yé nísìn. Bákan náà ni kí ó jẹ́, ìwọ̀n náà kó jẹ́ nǹkan kan náà. Ká wá lọ kó kúná. Tabati àti wá lọ gbogbo ẹ̀ ní ó bá kúná láwà bù. Ká sọ pé ṣíbí mẹ́ta tí ló bá ń zákàrin yẹn la bá bù, á bu ìyínú púdù náà mú sọ o, á bu ṣíbí mẹ́ta kìíní pápá náà, jẹ̀mjẹ̀m pápá náà, á tó bu ṣíbí mẹ́ta nigel pápá. A gbọ́dọ̀ lọ gbogbo ẹ̀ náà ní kó kúná. Ìyẹn nigel tí mo pè bẹ́ẹ̀, àwọn onífọ́nsí ní pè bẹ́ẹ̀, haba sauda là ń pè ní Lárúbáwá. Á bu ṣíbí mẹ́ta mẹ́ta bẹ́ẹ̀.
Ó bá sì wọ́, a lè bù ju mẹ́ta mẹ́ta lọ, ká wá dà sínú inú rọ́bà kan àbí inú kinní kan, ká wá bu oyin gidi, miel tó jẹ́ gidi gan tó sì dá wa lójú. Tá a bá fẹ́ mọ miel gidi, àwọn ọ̀nà tá à ń gbà mọ́ pọ̀. Àkọ́kọ́ ni pé a bá fẹ́ mọ miel gidi, a lè bu ìyẹn kó mọ jẹ́ àǹfààní, a lè bu miel yẹn ṣíbí kan ṣo. Á ti gbé casserole sórí iná, yóò ti gbóná, á wá bu ṣíbí náà kan ṣo, ṣíbí miel kan, á bu sínú casserole yẹn. Tá a bá bu sínú casserole yẹn, yóò bẹ̀rẹ̀ sí mọ́ hó. Tó bá ti wá hó, yóò mọ̀ ṣe kinní kan bíi kinní ọṣẹ báyìí, bíi pé ń hóṣẹ yóò mọ̀ ṣe. Tó bá já sí pé ó wà ní ṣòkòlà, tó bá wà ní ṣòkòlà, mọ̀ pé ṣúgà ni ó gbé sílé ló ń pè lóyin, ṣúgà ni. Àmọ́ tó bá jẹ́ funfun, ó ti yẹ, tó bá ti jẹ́ funfun, mọ̀ pé oyin gidi ni. Ìyẹn bẹ́ẹ̀, ọ̀nà kan nìyẹn. Ọ̀nà míì ta tó máa fi mọ oyin gidi, tó bá ki ìṣáná sínú oyin gidi, tó bá wá yọ kúrò, tó wá ṣá ìṣáná yẹn, yóò ṣà. Àmọ́ tó bá yá sí pé ó kì í sínú oyin gidi, ó wá ṣá, ó kì í sínú oyin ló wá ṣá ìṣáná náà, ó kì ìṣáná náà sínú oyin tán, ó wá yọ kúrò tán, ó wá ṣá, bó ṣe wá ṣá ni kò ṣá, mọ̀ pé kì í ṣe oyin gidi o, ṣúgà ni. Ó ti yé nísìn. Nítorí bẹ́ẹ̀, inú àwọn ọ̀nà tá à ń gbà fi mọ oyin gidi, àwọn ọ̀kan nìyẹn. Ọ̀nà tó pọ̀ ni. Oyin gidi yẹn láwa dà sórí kíní àwọn púùtù tí mo sọ yẹn, á dà oyin gidi sórí ẹ̀, á mí pọ̀ dáadáa. Ọmọ náà yóò mọ̀ mu ṣíbí kékeré, ṣíbí ọmọdé ni yóò mọ̀ mu láàárọ̀ kùtù, àárọ̀ kùtù ni yóò mọ̀ mu kí ọ̀sán tó pọ́n. A gbọ́dọ̀ jẹ́ kóun yọ náà kó tó lò, kóun má ti yọ. Yóò mú ṣíbí kan ṣo, ẹ̀yẹn ṣíbí ọmọdé kan. Tó bá di alẹ́, tó bá fẹ́ sùn, yóò mú ṣíbí ọmọdé kan tó bá fẹ́ lọ sùn. Ó ti yẹ kọ́mọ ọmọ lò bẹ́ẹ̀. Pẹ̀lú àánú Ọlọ́run, ọmọ náà yóò ní làákàyè gan, inshallah bí qudratillah. Bákan náà, àgbàlagbà, ó bá yẹ pé àgbàlagbà ló fẹ́ mọ lò, yóò mọ̀ mu ṣíbí odidi kan, odidi ṣíbí kan ní ó mọ̀ mu ní àárọ̀, ṣíbí odidi kan ní alẹ́ tó bá fẹ́ sùn. Ó tó wá dáa, ó bá yẹ pé àgbàlagbà ló fẹ́ lò, tó bá di nǹkan bíi alẹ́, ó bá di òru, ní nǹkan bíi bá ń lọ bíi 1 heure sí kíní bẹ́ẹ̀, 2 heures sí 3 heures, ó tún lè bù kó o tó mu. Ìyẹn àgbàlagbà yóò tó mu ṣíbí kan ṣo lásìkò yẹn. Ṣẹ̀rí tá a bá fẹ́ á mu àwọn kinní wọ̀nyí, ó dáa ká mọ ṣọ́ àsìkò náà dáadáa. Ohun tí a bá mu, tá ká sọ pé ẹ̀mẹ́ta la ní ká mọ mu nǹkan lójúmọ́, wákàtí mẹ́jọ mẹ́jọ là ń sọ yẹn lẹ́fìmọ́ lo kinní náà. Bíi kíyàn mu nǹkan ní aago 6 nísìn, àsìkò tí ó tún mu nǹkan yẹn míì, wọ́n sọ pé ẹ̀mẹ́ta ni kíyàn lò lójúmọ́, ó bá ti mu ní aago 6, aago 6 mo fẹ́ sọ, tó bá mu láago 6, aago 2 tí ó jẹ́ 14 heures ní ó tó tún mu tọ̀sán. Ó ti yé nísìn. Yóò tó wá ka wákàtí 8 fi kún àsìkò yẹn ní ó tún mu ti alẹ́. Àmọ́ eléyìí nísìn, tó bá ti mu ní, ó bá yẹn pé aago 6 ló ti mú, tó pa ní kóòrùn tó ràn ní kíyàn ti mọ̀ mu, tó bá mu láago 6 ti àárọ̀, aago 6 ti alẹ́, mo ní aago 6, aago ẹ̀yìn ìṣá ìtalẹ́, tó bá ti kí ìṣá ìtàn lálẹ́, ìgbà yẹn ni kó mu ṣíbí kan ṣo tó kù kó fi lọ sùn. Ìyẹn bẹ́ẹ̀. Nínú àwọn nǹkan tá a tún máa ń lò fún aide mémoire, fún ìsọ̀yè, òun ni pé èèyàn lọ ra wàrà, wàrà tá a máa ń dín yẹn, odidi báyìí tí wọ́n ti ó ti wà nù kínní, á lọ ra wàrà yẹn, á wá á tún sè, á sè é dáadáa kó lè dì mọ́ra wọn díẹ̀, á wá gbé kalẹ̀ sínú pàṣọ́à kan, nínú rọ́bà kínní kan tó kásàgbé sínú kínní asẹ́ kan, kómi mọ jò kúrò nú ẹ̀ títí fún ọjọ́ kejì. Omi náà ó ti gbẹ díẹ̀, yóò ti súnkì díẹ̀. Wàrà yẹn á wà lọ, tá a bá ti wá lọ tán, á wá ẹja efolo, èyí tó dáa, kó má jẹ́ èyí tó ti bàjẹ́, èyí tó dáa. Á yọ àwọn ìdọ̀tí ẹ̀ kúrò, á lọ òun náà, yóò kúnná, á dà papọ̀ mọ́ ti tọ̀hún tó a fẹ́ sá gbogbo ẹ̀ ni o, á dà papọ̀ mọ́ kíní wàrà tọ̀hún tá a lọ. Lẹ́yìn ẹ̀, á tó wá wá ewé kan tí à ń pè ní ewé nàánà. Ewé nàánà la máa ń pè, wọ́n máa ń pè ní feuille de menthe ní français. Kì í ṣe ewé efinrin o. Ewé tá à ń sọ yìí, ó máa ń wà kólóbókólóbó, máa ń kéré báyìí.
Kì í tóbi tó ewé efinrin. Ewé nàánà la máa ń pè. Wọ́n máa ń ta létí ọ̀nà, feuille de menthe, máa ń rùn gan báyìí. Tí ẹ bá ti dádúgbò ibi tí wọ́n ti ń tà, ẹ ti mọ gbóhùn ẹ̀. Etí ọ̀nà tí ẹ bá kó nǹkan tó nù, tẹ bá ń lọ apá ọ̀tún báyìí láwọn pé káàdì sàbí nǹkan kan, ó ti wọ́n máa ń ta láwọn bẹ̀ẹ́ ní ojú ọ̀nà ibi tí wọ́n ti ń ta àwọn nǹkan yẹn, feuille de menthe ni. Donc wọ́n máa ń ta. Àwọn tí ò bá wá mọ̀, ẹ lè inshallah ta'ala, bóyá tí ẹ bá bí mi, inshallah, bóyá fọ́tò ẹ bá wà nítòsí, á mọ̀ fi ránṣẹ́ sí yín. Donc feuille de menthe yẹn, ẹ fẹ́ lọ́hùn náà, ẹ dà mọ́ àwọn nǹkan tá a sọ yẹn. Tí ẹ bá ti wá da gbogbo ẹ̀ pọ̀ bẹ́ẹ̀, ewé kan jẹ́ ewé ìyeyè, wọ́n sì máa ń pè ní ewé kan, ewé ìyeyè. Wọ́n máa sábà lò ó fún ẹni tó bá paralysé báyìí, wọ́n máa ń gbómu báyìí. Ẹ ti mọ ewé tá à ń sọ yìí, ewé ìyeyè ní jẹ́ ewé kan. Wọ́n sì máa ń lò ó fún sọ yìí, òun náà sọ yìí náà lẹ́tẹ̀ẹ́ fi sọ yìí. Donc ewé yẹn, òun látún mú, á tún lọ òun náà, òun náà tó kúnná. Ó ti ìyeyè tá à ń sọ yìí náà, ó tún ní èso kan. Ewé ìyeyè yìí ó ní èso kan. Èso yẹn náà á jóun níwọ̀nba. A bá fẹ́ jó níwọ̀nba, a fẹ́ jó níjó pé kó gbẹ níwọ̀nba ni, a ní jẹ́ kó jó tán, kákà fi jẹ́ kí ó gbẹ ni, kómi ara ẹ̀ gbẹ díẹ̀ níwọ̀nba. Gbogbo ẹ̀ la fẹ́ àlọ̀pọ̀. Gbogbo tí mo sọ yẹn, a fẹ́ gún wọn ká lọ̀ wọn ní ká wá sá. Tá bá ti wá sá, tó bá gbẹ, tó bá ti gbẹ dáadáa, yóò di poudre. Poudre yẹn, a mọ̀ bu ṣíbí kan ṣo láàárọ̀ sínú cup, a mọ̀ wá bu omi gbígbóná kọ́ọ̀pù kan sí, láàmọ̀ bu oyin ṣíbí kan ṣo sí. Oyin gidi ni o, kó má jẹ́ pé a bá ní à ń ṣe ìwòsàn, á tún mọ fàárẹ̀ sára. Tó pé oyin tó jẹ́ oyin gidi ń ṣiṣẹ́ fún ìṣẹ́, ń ṣiṣẹ́ fọ́gbẹ́ ẹnu, ń ṣiṣẹ́ fún ìtọ̀ ṣúgà. Oyin tó jẹ́ oyin gidi nìyẹn, ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí. Àmọ́ oyin tí ìṣe oyin gidi ń máa ń fa gbogbo nǹkan tí mo sọ yẹn ni. Bẹ́ẹ̀ ni yóò tó mọ́ fa ìtọ̀ ṣúgà ni. Donc oyin gidi ni ó dáa kíyẹn wá. Á dà á mọ́ poudre yẹn, á rò pọ̀, á wá bu omi kọ́ọ̀pù náà sí, gbígbóná ni o. Á mú bíi tíì, kì í korò. Á mú bíi tíì, ìyẹn mọ̀ mú ní àárọ̀ àárọ̀ kí òun tó ràn, kó mọ̀ mú láàárọ̀ àárọ̀. Pẹ̀lú ògo Ọlọ́run, tíyẹn bá rí àyè ẹ̀ tó bá fi lò ó láàrin bí ọ̀sẹ̀ 3, òun gan ó rí i pé masha Allah, Ọlọ́run ṣe oore ẹ̀ bi'idhnil hayyil qayyum. Èyí tó kù ni pé báwo ni wọ́n ṣe rí àyè ẹ̀ láti fi ṣe. Àmọ́ tíyẹn bá ráyè ẹ̀ tó bá ṣe, Alhamdulillah, inú ẹ̀ ó dùn. Kí Ọlọ́run kí kó gbà fún wa. Àwọn tá à ń lò sí nǹkan bẹ́ẹ̀ náà ó wà lóríṣiríṣi, àmọ́ àsìkò kò dúró dè wá. Ọlọ́run yóò gbà fún wa. Subhanaka Allahumma hamdik, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilaik.
Tó alhamdulilayi, alhamdulilayi, alhamdulilayi. Bàbá wa Abu Rifada, ẹ ṣeun.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Ọlọ́run ọba aláwùrábí yóò jẹ́ kí ìmọ̀ náà kó má dúró sí ibi tí ó dé yìí. Tó ẹ̀yin èèyàn wa tí ẹ̀ ń bẹ ńlé, ọ̀rọ̀ náà ni ẹ̀ ti gbọ́ ni. Gbogbo àwọn nǹkan tí wọ́n júwèé fún wa yìí, Ọlọ́run ó gbà wá láàyè rẹ̀ kí a lè rí i ṣe, torí tá a bá rí i ṣe, àǹfààní ńlá náà ni yóò jẹ́. Ẹ wo ibi tí wọ́n ti gbé, wọ́n gbé láti inú oyún títí tá a bá ṣẹ̀ṣẹ̀ bímọ níbi ìmáa fọ́mọ lọ́yàn àkọ́kọ́. Bẹ́ẹ̀ ni tọmọ bá wà ní ọmọ òpóǹlò títí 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 ó fi ń dàgbà. Ẹ rí wípé ohun tí wọ́n ń ṣe yìí akọ iṣẹ́ ni, ìmọ̀ náà kò ní í jọba o pẹ̀lú ògo Ọlọ́run. Ǹjẹ́ ẹ̀yin èèyàn wa tí ẹ̀ ń bẹ níwájú àmóhùnmáwòrán yín ní wákàtí ọ̀wọ̀ yìí, abala gbòógì tí ẹ̀ ń retí òun náà ní ọgbọ́n àgbà. Kí la rí mú wá lónìí? Kí lẹ ó pè wá dá sí lónìí? Ẹ jẹ́ kí a lọ sórí jíngó jíngó ọgbọ́n àgbà, Use Love.
Ọgbọ́n àgbà, ká fi kọ́gbọ́n, ká fi ṣàwòṣe. Ọgbọ́n àgbà, ká fi kọ́gbọ́n, ká fi ṣàwòṣe. Ọgbọ́n àgbà, ká fi kọ́gbọ́n, ká fi ṣàwòṣe. Ọgbọ́n àgbà, ká fi kọ́gbọ́n, ká fi ṣàwòṣe.
Tọ́ ọgbọ́n àgbà, ká fi kọ́gbọ́n, ká fi ṣe àwòṣe, nítorí ká lè máa rí ọ̀kan èjì fi máa kọ́gbọ́n náà ní ètò yìí fi wọ́n wáyé lóòrèkóòrè. Ẹ̀yin ìyá wa tẹ̀m̀bẹ̀ nílé lọ́jọ́ tòní, kí ni ohun tí àárí mú wá? Arákùnrin yìí ó ní òun ní ìyàwó, bẹ́ẹ̀ àwọn sì ti bímọ fún ara àwọn. Ọkọ ìyàwó òun ló gbọ́rọ̀ yìí wá lọ́jọ́ tòní.
Wọ́n sì ń ṣe lálàyé fún wa gẹ́gẹ́ bí wọ́n ti ṣe kọ́ síwájú ọ̀dọ̀ wa báyìí. Wọ́n kọ síbẹ̀ wípé látìgbà tí òun àti ìyàwó òun àwọn ti fẹ́ra àwọn ní ṣùlọ́kà náà ni àwọn ẹbí ìyàwó tòun wọ́n máa ń wá sí ọ̀dọ̀ àwọn nílé. Bí bàbá ìyàwó bá wá lónìí, ìyá ìyàwó á sì wá lọ́la. Bí ìyá ìyàwó bá wá ní ọ̀la ni, ẹ̀gbọ́n ìyàwó á wá níjọ́ tó tẹ̀lé, àbí kàbúrò ìyàwó náà kó wá. Àti ẹ̀ máa ṣẹlẹ̀ láwọn ìgbà míì débi wípé àwọn ẹbí ìyàwó yìí wọ́n lè máa wá wá ní méjì, mẹ́ta mẹ́ta, mẹ́rin láwọn ìgbà míì, débi wípé máa ń ṣẹlẹ̀ táwọn àbúrò àtàwọn ẹ̀gbọ́n wọn máa béèrè wípé àwọn fẹ́ sùn ọ̀dọ̀ àwọn. Wọ́n sì ń sun bẹ̀ ńgbà míì, wọ́n ń ṣe ìjọ méjì mẹ́ta, nígbà míì ń lọ sí títí di ọ̀sẹ̀ kan nínú ilé àwọn. Yàrá kan, ọ̀dẹ̀dẹ̀ kan, òun náà ni àwọn sì wà. Láwọn ìjọ tó bá wá ṣẹlẹ̀ wípé àwọn ẹbí ìyàwó òun ò wá sọ́dọ̀ àwọn, tó bá dàsìkò tí òun ò bá ìyàwó tòun sọ̀rọ̀ báyìí, yóò jẹ́ gbà náà ni ń bá àwọn ẹbí mi sọ̀rọ̀ lórí portable, lórí ẹ̀rọ WhatsApp. Ẹ mọ̀ wípé ayé ti lu jára wọn dáadáa báyìí. Ọ̀rọ̀ yìí wá sọ arákùnrin yìí, kí lọ̀rọ̀ tí àwọn òbí rẹ fẹ́ sọ tẹ́ ẹ̀ lè sọ lórí fóònù? Àwọn ẹbí rẹ kí lẹ́jọ́ ń sọ débi wípé tán bá wá sọ́dọ̀ rẹ sọ́dọ̀ wa, tán bá wá sọ́dọ̀ rẹ lọ́dọ̀ wa tán gbébẹ̀ tán sunbẹ̀, tẹ́ ẹ ríra yín, tẹ́ ẹ jọ ń sọ̀rọ̀, tẹ́ ẹ jọ ń ṣe gbogbo ohun, tẹ́ bá tún délé tán, òun náà lẹ́ẹ̀ tún máa tún sọ débi wípé ìǹtí fẹ́ ìǹfẹ́ máa gbádùn ìyàwó mi dáadáa. Ọ̀rọ̀ yìí wá ń dìjà láàrin ọkọ àti ìyàwó débi pé ìyàwó ní bí ò bá ti gba ti àwọn ẹbí òun, a jẹ́ wípé kò fẹ́ tòun ni. Sọ̀rọ̀ a máa rí bẹ́ẹ̀. Ọ̀rọ̀ yìí wá sún arákùnrin yìí títí ó fi kan ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa ní Sunna TV lóní ètò wa, ètò Ẹwà Èdè, pàápàá ní abala ọgbọ́n àgbà tá à ń gbé kalẹ̀ tó jẹ́ ọgbọ́n òye làákàyè náà là ń yá fáwọn èèyàn ń bẹ̀ wípé ká tún gbé kalẹ̀ fẹ́yìn tí ẹ jẹ́ ọ̀jọ̀gbọ́n nílé kẹ́lẹ́ ràn wá lọ́wọ́ láti tan ìmọ́lẹ̀ sí kí ni ohun tí arákùnrin yìí lè ṣe. Kódà ó tún sọ fún wa débi wípé oúnjẹ ilé àwọn, oúnjẹ tóun ń rà sílé torí ìyàwó àtọmọ àti tóun náà kóun lè jẹ, tán bá ti dé báyìí wọ́n á jẹ níbẹ̀, wọ́n ó tún bù lọ́lé. A máa fún wọn lóúnjẹ jíjẹ tí a ti jọ ń jẹ ńbẹ̀, wọ́n ó tún dì ẹ́ ní ìpele ìpele lọ sílé débi wípé òun ò máa ohun tí òun ń ṣe gan-an débi wípé gbogbo ìgbà tóun bá ti kówó kalẹ̀, owó ní àti ohun tó rà, àárín ìdíjú ńlájú náà ni gbogbo àwọn nǹkan náà ó ń fẹ́ rí. Ǹjẹ́ ìyẹn ọ̀jọ̀gbọ́n tí ẹ̀ ń bẹ ńlé, arákùnrin yìí ó sátọ̀ wá wá, ó ní ká gbà wọn ní ìmọ̀ràn, kí ni kóun ṣe? Ṣé a máa rí bẹ́ẹ̀? Ṣó ó sì ń ṣẹlẹ̀ lọ́dọ̀ tiyín? Tó bá wá ń ṣẹlẹ̀ lọ́dọ̀ tiyín, ọgbọ́n wo lẹ̀yin ń rí dá sí? Ẹni tí irú ẹ̀ ti ṣẹlẹ̀ sí, kí ni ohun tẹ́ ẹ ṣe sí tẹ́ ẹ fi bọ́ lọ́wọ́ àwọn ẹbí ni? Ojú òpó wa 56 44 39 71, 56 44 39 71, òun náà ni nọ́mbà wa tí ẹ ó pè tẹ́ ó fi bá wa dá sí ọ̀rọ̀ yìí ní ọ̀sán tòní. Wọ́n á gbóúnjẹ ránṣẹ́, wọ́n á pè pé kó gbóúnjẹ ránṣẹ́ tí wọn ò bá fẹ́ wá ní. Tọ́n bá ti lọ wá oúnjẹ, wọ́n á jẹ, wọ́n á tún máa bù lọ lé. Ní gbogbo ìgbà ó ti wá ń di lemọ́lemọ́. Lóòótọ́ àwọn ẹbí ìyàwó wọ́n lè máa wá sọ́dọ̀ òun, òun ò kọ̀, ṣùgbọ́n débi wípé ìyàwó ò fẹ́ máa ráyè tòun gan-an mọ́. Eléyìí náà ló sún arákùnrin náà ló sún kàn wá wá. Nígbà tó sì dọ́dọ̀ wa, àwa náà lágbára kan bí kì bá ṣe ọ̀rẹ́ tí àwa àti yín àjọ ń ṣe ní ojú okùn báyìí. Ohun tẹ́ ẹ bá rí sí, kí ni ohun tó lè ṣe? Ìmọ̀ràn náà là ń tọrọ lọ́dọ̀ yín. 56 44 39 71, 56 44 39 71, 56 44 39 71, 56 44 39 71, +229 tó bá jẹ́ wípé ilẹ̀ Gẹ̀ẹ́sì ni ẹ̀yin wà, bóyá ní Nàìjíríà àbí ní Ghana, ẹ fi +229 sí i kó tó di pé ẹ tẹ̀ 56 44 39 71. Gbogbo ẹ̀yin náà tí ẹ bá wà ní ìlú òkèèrè tó jẹ́ wípé ẹ fẹ́ pè wá, yálà lórí WhatsApp ni àbí ní call direct, ẹ fi +229 náà sí iwájú kó tó di pé ẹ ó máa pè 56 44 39 71. Nọ́mbà náà lẹ́ ń wò ní iwájú àmóhùnmáwòrán yín yìí, 56 44 39 71, òun náà ní bẹ níbẹ̀ yẹn. Tẹ́ ẹ bá ti tẹ̀ ẹ́, ẹ ó rí wípé yóò dáhùn sí ọ̀dọ̀ wa lẹ́sẹ̀kẹsẹ̀. Ọ̀rọ̀ náà kò jù báyìí náà lọ. Tí ẹ bá láǹfààní àti máa gbọ́ wa dáadáa, á dà wípé kí a máa dá sí ètò yìí. Agbétò yìí kalẹ̀ nítorí kó lè máa jàǹfààní fún gbogbo àwa tí a wà nílé, gbogbo ìdílé wa tí ó bá dàbí ẹni wípé ó ń dàrú àbí ìdílé tí ó tò, tó sì jẹ́ wípé à ń ronú àti fi ọ̀rọ̀ wa ran ọmọlàkejì, kó má bàa dàbí ẹni wípé bóyá à ń túnà ṣeré ara wa àbá à ń túra wa sí ìhòòrò, à ń túra wa sí ìhòòhò. La fi dìídì gbé ètò yìí sílẹ̀ nítorí kó lè máa jàǹfààní, kó lè jẹ́ ọ̀nà kan tá a máa gbà tá a fi máa pe ara wa ṣàkíyèsí wípé irọ́ o, ihun tí ń ṣẹlẹ̀ lọ́dọ̀ tiẹ̀ náà, ihun tí ń ṣẹlẹ̀ lọ́dọ̀ tiwa, ìgbà tó sì ṣẹlẹ̀ lọ́dọ̀ tiwa ńkọ́, báyìí la ṣe, ọ̀nà yìí náà ní àgbègbà. Torí náà, 56 44 39 71, nọ́mbà wa òun náà ni. Ẹ pè wá kí ẹ dá sí ètò yìí, kí arákùnrin yìí kó lè rí oníranran àwọn òye látara àwọn ohun tí ẹ bá sọ. Ǹjẹ́ ètò yìí a máa wáyé ní gbogbo ọjọ́ Ajé? Bẹ́ẹ̀ ni, ní ọ̀sẹ̀ọ̀sẹ̀, gbogbo ọjọ́ Ajé náà lẹ́ẹ̀ máa láǹfààní àti máa wo ètò yìí. Lẹ́yìn àlásàrì gẹ́lẹ́ náà ni à ń bẹ̀rẹ̀ ètò yìí. Tẹ́ bá ti wà níwájú àmóhùnmáwòrán yín, ẹ rí wípé kò ní pẹ́ kò ní jù tẹ́ ó fi bẹ̀rẹ̀ sí rí jíngújíngú Ẹwà Èdè. Lẹ́yìn eléyìí, à ń kéde fún ẹnìkọ̀ọ̀kan wa wípé ojúlé iṣẹ́ amóhùnmáwòrán Sunna TV Yorùbá a ṣí ilẹ̀kùn ìpolówó ọjà sílẹ̀ fún gbogbo olùtajà, gbogbo ẹ̀yin náà tẹ́ ẹ jẹ́ oníṣẹ́ ọwọ́ àbí oníṣẹ́ mìíràn tẹ́ ẹ fẹ́ tàn mọ́lẹ̀ sí iṣẹ́ ìṣe yín, sí òwò yín, kí ọjà yín kó lè máa tà, kí iṣẹ́ yín kó lè máa sún sí iwájú dáadáa. Ojúlé iṣẹ́ amóhùnmáwòrán Sunna TV Yorùbá yìí ó ṣí sílẹ̀ láti ṣe ìpolówó ohunkóhun tí ẹ bá ń tà. Ẹnì kìíní bẹ́ẹ̀, salamu alaykum wa rahmatulahi wa barakatuhu.
Wa aleykum salaam wa barakatuh.
Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá.
Alájà Zainabu láti Jẹ̀rẹ̀gbé.
Alhaja Zainabu láti Jẹ̀rẹ̀gbé, naam. Ọ̀rọ̀ nìyẹn o, kí ni kí arákùnrin náà ṣe?
Èmi kí ni pé mò ń gbádùn Sunna TV Yorùbá.
Masha Allah, àwọn náà ń kí yín.
Ọlọ́run á fún ṣe. Ẹbí ìyàwó aláṣejù ó wà, èyí tí ò sì láṣejù wà. Ojú mi ò ti àwọn ẹbí ìyàwó mi.
Àbí?
Aláṣejù wà, èyí tí ò sì láṣejù yóò wò ṣe ni. Yóò wò ṣe, Ọlọ́run fún ṣe.
Naam, ẹ ṣeun. Naam.
Salamu alaikum.
Wa alaikum salam wa rahmatulahi wa barakatuh. Ẹ ṣeun alájà. Naam, ohun tí Alhaja Zainab wọn sọ òun náà ni wípé àwọn ẹbí ìyàwó mi wà tó jẹ́ wípé aláṣejù òun náà ni àwọn. Ọlọ́run ọba yóò fún arákùnrin náà ṣe. Ẹ̀yin náà wà níwájú amóhùnmáwòrán yín ní dédé àsìkò yìí, ẹ má jẹ́ kí ọ̀rọ̀ yìí kò kọjá yín. 30 ìṣẹ́jú gbáko náà la fi ń gba ìpè níbí yìí. Ẹ̀yin náà ẹ pè kẹ́ ẹ dá sí i, kẹ́ sọ àríwòye tiyín Ohun tẹ́ ẹ bá rò lọ́kàn wípé tó bá jẹ́rú rẹ̀ ó ń ṣẹ̀ sọ́dọ̀ tiyín, kí ni ohun tẹ́yìn lè ṣe sí i? Tọ́ la fi ń bọ̀ tẹ́lẹ̀ díẹ̀díẹ̀ nípa ọ̀rọ̀ ìpolówó. Àní gbogbo ohun tí ẹ bá ń tà, àwọn ò bá yín ká, àwọn sì bá yín gbé sí afẹ́fẹ́. Gbogbo àwọn mùsùlùmí àgbáyé tí wọ́n ń wo Sunna TV Yorùbá yìí, wọ́n mọ̀ pé ẹ̀ ń ta nǹkan báyìí, ẹ sì ń ṣe iṣẹ́ báyìí. Yóò máa jẹ́ àǹfààní fún yín láti máa jẹ́ kí iṣẹ́ ìṣe yín kó lè máa lọ sí iwájú. Yóò sì máa jẹ́ àǹfààní fáwọn tí ń bẹ nílé náà láti máa rí àwọn mùsùlùmí ẹgbẹ́ wọn tí ń bá wọn ṣe oríṣiríṣi àwọn nǹkan àbí tí wọ́n ń ra oríṣiríṣi ọjà lọ́dọ̀ wọn. A sì ń pàkíyèsí ẹnìkọ̀ọ̀kan wa sí àkíyèsí pàtàkì wípé ẹ̀yin náà ti wo orúkọ Sunna TV Yorùbá, ó yẹ kẹ́ ẹ mọ̀ wípé gbogbo ohun tí ẹ bá máa pè wá dá sí, tẹ́ ẹ fẹ́ gbé polówó fún wa ní yálà ilé ìtẹ́ ti ṣe ń bì kan àbí ìtẹ́ ẹ fẹ́ pè wá wá ṣe, ó yẹ kẹ́ ẹ mọ̀ wípé ohun tẹ́ ń pè wá sí ní òwò ọjà títà, kí ohun tẹ́ ń tà ní kó má jẹ́ ohun òfin ní ohun tí àṣà Ìsìláàmù tá à ń pè ní sunna Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tí kò lòdì sí. Tó bá sì jẹ́ wípé iṣẹ́ òun náà ni ẹ̀yin ń ṣe, tẹ́ fẹ́ kí a gbé iṣẹ́ yín lárugẹ, ká tan ìmọ́lẹ̀ sí iṣẹ́ yín gẹ́gẹ́ bí a ti ṣe máa ń sọ lóòrèkóòrè. Ǹjẹ́ iṣẹ́ tẹ̀ ń ṣe yìí kó jẹ́ iṣẹ́ tí a lè fi lọ́mọ lọ́wọ́, kó jẹ́ iṣẹ́ tí mùsùlùmí ẹgbẹ́ wa lè bá wa nídìí ẹ̀, kó má jẹ́ nǹkan tí ẹ ó pè wá sí tí ó wàá dàbí ẹni pé gbogbo ìgbà tẹ́ ẹ bá ti wá ń pè wá ní, ẹ̀yin náà ẹ ti máa rí bí rí pé ṣé kìí ṣe pé, ṣé kìí ṣe pé wọ́n máa wá kọ àwọn ìpolówó yìí sí wa lọ́wọ́. A ti mọ ohun tó dáa, a sì mọ ohun tí kò dáa. Mùsùlùmí jọ ni wá, kí Ọlọ́run ọba kó ṣe gbogbo wa ní mùmínì òdodo. Ká wá ṣe báyìí wẹ́rẹ́wẹ́rẹ́ báyìí, kọ́lọ́run ọba kó tó fún wa láàyè dáadáa lálùjánnà, kí gbogbo wa tá ò tiẹ̀ ríra wa rí, tó jẹ́ wípé wájú amóhùnmáwòrán náà ni a ti ń ríra wa wò báyìí, ká tó lọ pàdé báyìí ní àlùjánnà. Ẹnu kọ́ la fi ń ṣe iṣẹ́ ni, kí Ọlọ́run ọba kó fún ẹnìkọ̀ọ̀kan wa ní iṣẹ́ ọ̀hún ṣe. Lẹ́yìn ẹ̀ lẹ́ẹ̀kan náà, à ń gba bí yìí láti dúpẹ́ pàtàkì lọ́dọ̀ àwọn bàbá wa Dr. Abdulrahim Shitu Sani, tí wọ́n fún wa láǹfààní àti jẹ́ kí àwa náà ká máa ta bíọ́bíọ́ bí irú eléyìí. Bí kò bá sì sírú Sunna TV Yorùbá, ó ṣeé ṣe kó jẹ́ wípé àwa náà nǹkan míì làwa náà ó yá. Bá a bá tiẹ̀ sọ wípé àkọ́ṣe ọwọ́, àkọ́ṣe ayàwòrán, àkọ́ṣe olùtò iṣẹ́ lóníranran àwọn iṣẹ́ tá à ń ṣe níbí yìí, ó lè jẹ́ ilé iṣẹ́ amóhùnmáwòrán míì náà làwa náà ti máa lọ wúlò, ṣùgbọ́n à ń wúlò fún ẹ̀sìn Islam. Bí ojúlé iṣẹ́ yìí bá wá wà, àti kí wọn lẹ́ẹ̀kan, ṣùgbọ́n àtúnrántí wọn, ó tún yẹ ká tó tún wọn kí. Àwọn bàbá wa tí a fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ wọn, Alhaji Abdulrazak Seif Saka, àtàbúrò wọn Alhaji Musa Saka, àtàbúrò wọn bákan náà Alhaji Yakub Saka. Kì wá ṣe àwọn nìkan, gbogbo ẹbí Zakariyahu pátápátá, àwọn ọmọ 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 Sefu Saka àríkọ́ṣe. Ọlọ́run ọba ló fi yín fún Ìsìláàmù, ẹ wá ń gbé Ìsìláàmù kárí, ẹ ń ta ògo Ìsìláàmù káàkiri àgbáyé. Wàláhì, èèyàn ò lè ṣe léyìí kó wá padà lásán. Oore lẹ fi ń wá lọ́dọ̀ Ọlọ́run, torí tó bá jẹ́ torúkọ, Ọlọ́run ọba ti ṣe. Tó bá jẹ́ tòkìkí, Ọlọ́run ọba ti tan ìmọ́lẹ̀ yín káàkiri. Bó bá wá jẹ́ tòwó, wàláhì aksamtu rabbul kaaba, Ọlọ́run ọba ti ṣe owó kó má bàjẹ́, òun náà ní ohun tó kù. Gbogbo nǹkan tẹ́ ẹ wá fi ń wá lọ́dọ̀ Ọlọ́run tó fi di pé ẹ̀ ń ná owó náírà lóòrèkóòrè báyìí, Ọlọ́run ọba yóò bá wa ṣe fún yín pẹ̀lú ògo Ọlọ́run, insha Allah bí kudratillahi ta'ala. Ẹlòmíràn tún bẹ ní ojú òkun náà. Sálámù alaykum.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Alàgbà Òròdé.
Bẹ́ẹ̀ ni, wọ́n gbà á.
Báwo ni o láti ìlú Pòbẹ́kọ́nù ni?
Bẹ́ẹ̀ ni.
Rafiu.
Òròdé náà ni.
Bẹ́ẹ̀ ni, Rafiu Òròdé náà.
Ẹ̀kújọ́ mẹ́ta.
Ọjọ́ kan pẹ̀lú rẹ̀ o.
Ẹ̀kọ́ ètò.
Ọlọ́run ọba ló lètò, àwa ń gbìyànjú ni.
Ọlọ́run a máa fún yín ṣe.
Àmín, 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 ẹ ṣeun.
Sunna TV ò ní bàjẹ́.
Inshallah.
Òkè òkè ni ó máa rè.
Àmín, àmín.
Àti ń gbàdúrà fáwọn tó gbétò náà kalẹ̀ pé Ọlọ́run ó máa bùkún sí fún wọn.
Àmín.
Ọwọ́ wọn ò ní kàn sálẹ̀ àpò.
Àmín ya Rabb.
Èyí tí wọ́n ń ṣe yìí, wọ́n fi ń gbé ẹ̀sìn ga ni.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run sì máa túbọ̀ gbé àwọn náà ga jù báyìí lọ.
Àmín ya Rabbal alamin.
Torí pé ó ń ṣe ọ̀pọ̀lọpọ̀ ní àǹfààní. Bẹ́ẹ̀ ni. Ẹni tí àdúrà tọ́ sí náà ni wọn náà la fi ń ṣe.
Wàláhì.
Ọlọ́run gbà fún wa.
Àmín, ẹ ṣeun.
Ẹ̀yin náà bẹ̀ kì í ṣiṣẹ́ ń bẹ̀ náà, Ọlọ́run ó túbọ̀ fún ẹ̀yin náà ní ìmọ̀ náà jù báyìí lọ tẹ́ ẹ fi máa wúlò fún ẹ̀sìn Ìsìláàmù bẹ́ẹ̀ náà ṣe sọ.
Àmín, àmín.
Ọlọ́run ò ní ṣì yín lọ́nà.
Àmín o, ẹ ṣeun.
Gẹ́gẹ́ bí ètò tẹ́ ẹ gbé wá lẹ́nu, ọ̀rọ̀ yìí, kọ́lọ́run ṣàánú àwa èèyàn ni. Kọ́lọ́run jẹ́ kí ìtìjú wà nínú ẹ̀jẹ̀ wa.
Àmín.
Torí pé àwọn nǹkan yìí ó pọ̀ láwùjọ.
Àbí?
Kì í ṣe ọmọkùnrin náà nìkan ló ń ṣẹlẹ̀ lọ́dọ̀ rẹ̀. Àwa náà ti rí ọ̀pọ̀lọpọ̀ bẹ́ẹ̀ rí. Àwa náà sì ti fẹ́yàwó tí irú ẹ̀ ti ṣẹlẹ̀ sí wa rí. Ṣùgbọ́n ẹ̀kọ́ tí àwa rí níbẹ̀ náà ni pé a rí pé àwọn ẹbí kan wà lóòótọ́ tí wọ́n ní tìjú. Ṣùgbọ́n èyí tó fi wá pọ̀ láwùjọ nìsín ni pé bí ẹni pé ká má fẹ́ràn èèyàn dénú.
Àbí?
Ká máa wá fẹ́ fi ní lára. Ibo tàbá ti ń ṣe é fún, tàbá ti ń jẹ níjẹ àpà. Ìgbà yẹn yóò mọ̀ pé òun tọwọ́ bọ̀ nǹkan.
Bẹ́ẹ̀ni.
Èyí tó fi pọ̀ jù nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Tàbá fojú inú wò bí ìyàwó náà ṣe ń ṣe. Débi pé tí ọkọ bá fẹ́ mẹ́nu bà ọ̀rọ̀ yẹn, yóò bẹ̀rẹ̀ sí ní sọ pé kò fẹ́ràn àwọn fámìlì tòun.
Bẹ́ẹ̀ni, a máa sọ dìjà.
A máa sọ dìjà bí. Ó fojú hàn pé òun gbọ́ngbọ́n fún ara rẹ̀ ò nífẹ̀ẹ́ ọkọ rẹ̀ dénúdénú ni.
Àbí?
Nítorí pé obìnrin tó bá fẹ́ràn ọkọ rẹ̀ dénúdénú kò ní fẹ́ kí àwọn máa ná, kí ọkọ tòun máa ná ìná àpà. Kò ní fẹ́ kí owó rẹ̀ máa lọ sí atẹ́gùn bẹ́ẹ̀ yẹn, á máa ronú pé owó rẹ̀ ó yẹ káwọn kọ́lé ń bẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ó yẹ káwọn kọ́ àwọn ọmọ tàwọn ń bẹ̀.
Bẹ́ẹ̀ni.
Àwọn fámìlì, kódà obìnrin tó bá fẹ́ràn ọkọ rẹ̀ dáadáa kò tiẹ̀ ní fẹ́ kí àwọn ẹbí rẹ̀ máa wá sí ilé wọn kó dáàyè, torí pé yóò ti máa rí pé ìtìjú lélẹ́yìí fún òun ilé ọkọ tó gbé ẹni pé àwọn fámìlì tòun ò tiẹ̀ rí jẹ nílé wọn náà fi ń wá sọ́dọ̀ tòun ní láwájú.
Láwájú, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Fóun gbádùn mi.
Àgbọ́yé ni ò jẹ́ ń sùn.
Tó bá fẹ́ràn ọkọ rẹ̀ dáadáa ni òun kọ́kọ́ láti ṣètò bí àwọn ẹbí rẹ̀ ò ní máa wá sọ́dọ̀ wọn ní gbogbo ìgbà, máa wá jẹ wọ́n tàbí àjẹrun.
Àjẹrun, àjẹyanjú, àjẹranjú.
Àjẹyanjú débi pé tó bá tún lọ náà kò tún ní ráyè ọkọ àfi orí fóònù.
WhatsApp ni wọ́n tiẹ̀ tún ní, wọ́n tún ní ìkànnì ẹbí tó jẹ́ wípé àwọn ọmọ bàbá náà àti ìyá náà ni wọ́n jọ wà níbẹ̀ tí wọ́n jọ ń sọ̀rọ̀ lóòrèkóòrè.
Tó bá tún ká
kò fi ní ráyè ọkọ àbí?
Kì í ráyè ọkọ o.
Kódà kódà kí ọkọ náà kó kájọ jókòó kó sọ fún kó mú kan.
Àbí?
Tó bá ti rí i pé mú kan nínú àwọn ẹbí rẹ pẹ̀lú ilé ọkọ rẹ, kó wo ìṣesí rẹ̀. Tó bá ti fẹ́ já sí pé ó fẹ́ máa sọ pé tó bá rí bẹ́ẹ̀ òun fọwọ́ mú ẹbí tòun pé òun padà sílẹ̀ ẹbí tòun ni. Àjẹ́ pé kó padà sọ́dọ̀ kọ́kọ́ náà máa fẹ́ sọ́dọ̀ àwọn ẹbí ẹ̀ lọ, kó sọ pé òun máa fẹ́ sọ́dọ̀ ẹbí ẹ̀ lọ́wọ́, owó oúnjẹ oṣù rẹ̀ ń fún ẹ, ẹbí máa jẹ́ lọ́hùn.
Bẹ́ẹ̀ ni.
Kó fi wo ṣe rẹ̀.
Àbí?
Tó bá jẹ́ pé ó fẹ́ràn ọkọ ẹ̀ lóòótọ́, á rí i pé nǹkan táwọn ń ṣe yẹn Kò dáa débi pé á fi ṣàtúnṣe ńbẹ̀ yẹn.
kò dáa. Bẹ́ẹ̀ ni.
Kó gbé fún ní bí àdánwò, kó gbé fún bí
ìdánwò, ìdánwò,
kí àdánwò, kó gbé fún bí ìdánwò.
Àgbọ́yé.
Lórí ọwọ́ yẹn ká kó fi wo ṣé ìyàtọ̀ kan ó wáyé ńbẹ̀. Tí ìyàtọ̀ bá ti wá sílẹ̀ kó bàbá àwọn ẹbí yẹn wọ́n fẹ́ run òun ní o.
Wọ́n fẹ́ run ni.
Bóyá kó lọ háyà ní sọ́tọ̀ fún Owó oúnjẹ oṣù rẹ̀ kó máa fún un.
ọ̀dà.
Kí lè pé kọ́kọ́ ra wọn o. Bóyá ó bọ̀ sọ́tọ̀ ẹ máa fún ẹ lówó oúnjẹ rẹ lóṣù ẹ̀wọ̀n àwọ̀ àtàwọn ẹbí rẹ̀ ẹ bá jẹ́ tán ẹ jẹ́ tán nìyẹn kò kàn mí.
Bẹ́ẹ̀ni.
Ọgbọ́n tèmi já sí tèmi gbà náà ni mo fi rí àlàáfíà nu wọn.
Ọ̀dà àjẹ́ wípé ọ̀nà ògbà bí yìí nílé mi ìjọ kan náà nìyà ń kọ́.
Bẹ́ẹ̀ni, kò ní ní nǹkan láyé rẹ̀ tó bá kọ̀ǹtínú o.
Àbí? A kàn máa ṣiṣẹ́ fún oníṣẹ́ ni.
A máa ṣiṣẹ́ fún oníṣẹ́ ni o, tó bá dẹ̀ yá tí kò bá sí nǹkan máa.
Yóò wá da láì dá wọn.
Ẹ̀mọ nǹkan tí máa ń gbẹ̀yìn rẹ̀.
Bẹ́ẹ̀ ni, yóò dá láì dá wọn ni.
Ìyẹn tẹ̀ tún sàn.
Àbí?
Ọmọ wa máa bọ̀ ńlé.
Ẹ bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ǹjẹ́ ọ̀dà bọ̀?
Ó dàbọ̀, ẹ ṣeun gẹ́ bá wa kí gbogbo àwọn tìlú Ìpòbẹ́. Naam, salamu alaikum. Ah, àdúpẹ́ bàbá wa yìí Òdòdó Rafiu láti ìlú Ìpòbẹ́. Tá a bá pè wá báyìí pẹ̀lú ìfarabalẹ̀ dáadáa ni àṣírí yín kò ní tú, àtúbọ̀ máa bò ní. Gbogbo ẹ̀yin náà tẹ́ ń pè wá bá a ṣe fẹ́ fún bàbá yìí, bẹ́ẹ̀ náà ni afẹ́ bẹ́ẹ̀ fẹ́ yìí náà bá a ti ń fẹ́ kó rí fún ara wa, Ọlọ́run ọba yóò jẹ́ kí ó rí bẹ́ẹ̀ kó tó jù bẹ́ẹ̀ yẹn lọ. Àǹfààní ńlá tó lè léyìí fún gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá tó jẹ́ wípé èdè Yorùbá máa nira fún yín láti sọ, tí ẹ bá lè pè wá tẹ́ sì sọ èdè tó bá rọ̀ yín lọ́hùn, torí ohun tá a fẹ́ ṣe yìí kì í ṣe dandan kó jẹ́ àwọn Yorùbá. Ẹ̀yin náà sì mọ̀ wípé Yorùbá èdè ni, Ìsìláàmù ẹ̀sìn ni. Yorùbá tá à ń sọ yìí èdè ni, Ìsìláàmù ẹ̀sìn ni. Ìsìláàmù kẹ̀dẹ̀rẹ́ èdè púpọ̀ náà ló pín sí. Lóòótọ́ àwọn Lárúbáwá òun náà ni wọ́n gba Ìsìláàmù wá, bẹ́ẹ̀ ni Lárúbáwá ni, torí Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam ìran Lárúbáwá ni, ìran aláwọ̀ funfun Lárúbáwá ni wọ́n. Ẹ̀rí bí àwọn ni wọ́n ní, àwọn ni wọ́n gbé wá, àwa gbà lọ́dọ̀ wọn torí bá a rí pé ẹ̀sìn ọ̀nà tó tọ́ ni dinul haq, ọ̀nà òdodo, ẹ̀rí ọ̀nà òdodo ni, ẹ̀sìn tó lódodo ní, ẹ̀sìn tó sì lálàáfíà dáadáa ni. Kí Ọlọ́run ọba kó sàlámà ẹnìkọ̀ọ̀kan wa. Tọ́ ètò táwa ń ṣe yìí àǹfààní ni fún gbogbo ìmàle, gbogbo ẹlẹ́sìn Ìsìláàmù káfàtà, yóò wá jẹ́ àǹfààní fún gbogbo ọmọ Yorùbá àbí gbogbo ẹni náà tó tún gbọ́ èdè Yorùbá. Ẹni wá gbọ́ èdè kan, ó ṣeé ṣe kó gbọ́ kó má lè sọ. Gbogbo ẹni tó bá ti láǹfààní àti lè máa gbọ́ ohun tá à ń sọ yìí, ǹjẹ́ wọ́n láǹfààní àti lè dá sí ètò náà ní èdè tí ó bá rọ̀ wọ́n lọ́hùn láti fi sọ. Tá bá sì ti sọ, àwa táwọn máa túmọ̀ èdè nì fún wa, àwọn náà tún wà ńbẹ̀ ní sẹpẹ́ láti máa túmọ̀ rẹ̀ fún ẹnikẹ́ni tí ó bá ti gbé ọ̀rọ̀ wá. À ń fi eléyìí pàkíyèsí gbogbo wa tó à ń bẹ níwájú amóhùnmáwòrán wa, bóyá orí ẹ̀rọ pọ̀tábùlù wa lórí ìkànnì YouTube ayélujára òun náà ni ẹ̀yin tí ń wò ó, pé kẹ́ máa rántí wípé ojú iléeṣẹ́ wa ó ṣí sílẹ̀ láti Ràn yín lọ́wọ́ fún ìpolówó àti sọ̀yìnì ní ẹ̀ẹ̀kan. Ẹlẹ́ẹ̀kejì ibẹ̀ òun náà ni wípé kẹrántí wípé ètò tá a gbé wá yìí nínú ọgbọ́n àgbà yìí, àwọn kan náà ni wọ́n gbé ètò ní wọ́n gbé ránṣẹ́ sí wa lórí WhatsApp lórí nọ́mbà yìí náà kan náà ni. Bẹ́ẹ̀ náà bá ní ọ̀rọ̀ kan tẹ́ ẹ fẹ́ káwọn èèyàn kí wọ́n gbà yín ní ìmọ̀ràn lórí ẹ̀, ẹ kọ̀wé àbí kí ẹ ṣohùn ránṣẹ́ sórí nọ́mbà tẹ́ ń wò yìí, 56 44 39 71. Tẹ́ ẹ bá ti ní nǹkan kan tẹ́ ẹ fẹ́ káwọn aráalé kí wọ́n dá sí, kí wọ́n fún yín ní ìmọ̀ràn lórí ẹ̀, ẹ pe nọ́mbà yìí bóyá lórí WhatsApp, ẹ sọ̀rọ̀ síbẹ̀ àbí kí ẹ kọ nǹkan kíkọ ní èdè tó rọ̀ yín lọ́rùn síbẹ̀. Àwọn ò fún yín prógámù wípé ọ̀rọ̀ tẹ́ ẹ sọ fún wa nì yóò á fi ṣètò, a ó fi ṣètò ní ọjọ́ báyìí, tẹ́yìn náà sì wà níwájú àmóhùnmáwòrán yín láti máa wo ètò ọ̀hún. Ǹjẹ́ tó bá rí bẹ́ẹ̀, ọjọ́ tòní a máa fi ṣe kọ̀ síbí yìí, torí ẹ máa wí pé àwòrán jọ mùsùlùkùn, àsìkò náà kò sì dúró de ẹnìkan. Òòrùn tí ń rebi àti wọ̀, a ó máa fi eléyìí dágbére díẹ̀díẹ̀ díẹ̀ lórí ètò yìí lọ́jọ́ tòní wípé àyùn lọ àyùn bọ̀, òun náà ní ọwọ́ ń yọ ẹnu ìkọ́ ìkọ́ ọmọ ejò lẹ́sẹ̀, ìkọ́ ìkọ́ bálá. A ó máa lọ rí, a ó sì máa bọ̀ rí. A ò ní tẹnugbó lọ bí ọwọ́, a ò ní fẹnu kọ, a ò ní fẹsẹ̀ kọ, a ò ní tẹ ojú ilẹ̀ mọ́lẹ̀. Àjíǹde ara yóò máa jẹ́ fún ẹnìkọ̀ọ̀kan wa. Àwa la ó máa wá, ẹ̀yin la ó sì máa dé wá bá. Ọ̀bẹ ní bẹ́ṣu, àtẹlẹsẹ̀ ní bẹ̀nà, títí di ọjọ́ 8 tá a tún máa pàdé lórí ètò yìí. Ọmọ ìyá mi Yusuf Dauda àmójú ẹ̀rọ, ọmọ ìyá mi Abdulmalik Agaja àmójú ẹ̀rọ, ìyá wa Alhassan Ganiat ayàwòrán, àtẹ̀mí pàápàá sọ̀rọ̀sọ̀rọ̀ yín Adio Shakir Adesina, à ń parapọ̀ à ń dágbére fún yín wípé ìlàlà àmàm insha Allah wa rafa'nahu makana aliyya. Iwájú iwájú lọ̀pá ìbìtì ń ré sí iwájú, òun náà ni ẹ ó máa lọ. Salamu alaykum wa rahmatulahi ta'ala wa barakatuh.
Ẹwà èdè lẹ́tọ̀ lórí Sunna TV Yorùbá.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ẹwà èdè lẹ́tọ̀ lórí Sunna TV Yorùbá.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Àkànṣe ètò tó kún fún màtóyé àtọgbọ́nú.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Àkànṣe ètò tó kún fún màtóyé àtọgbọ́nú.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ìmọ̀ràn òjọ́ labala kìíní tó kún fún ọgbọ́nú.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ìròyìn àyíká kí la rí gbọ́ lágbègbè wa.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ọgbọ́n àgbàlódé ló kásẹ̀ ètò yìí lẹ̀.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Àkànṣe ètò tó kún fún màtóyé àtọgbọ́nú.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ẹwà èdè lẹ́tọ̀ lórí Sunna TV Yorùbá.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ẹwà èdè, ẹwà èdè Yorùbá, ọmọ Yorùbá àtàtà, ètò rẹ̀ rèé, ẹwà èdè ní, ẹwà èdè lẹ́tọ̀, ètò ní ẹwà èdè.
Ẹwà èdè lẹ́tọ̀.